Yorùbá TV 247, ẹ bá wa pín.
Wọ́n gbọ́dọ̀ fàmì sí wọn lára, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ohun tó yẹ ká ṣe nìyẹn o. Mi ní sọ ju bẹ̀yẹn lọ. Àwọn ọmọ yìí tí wọ́n kó lọ yìí sìn, tí ó bá ṣe bí tá a ti ní ìjọba tí àwọn military ẹ̀ gbọ́hùn sí ètí ṣe gbọ́rọ̀ sí ètí ṣe olórí orílẹ̀-èdè lẹ́nu, ó yẹ kó track àwọn ọmọ wọ̀nyí kó tó di pé wọ́n mú fún wọn. Ibi tó kó wọn lọ yìí pàápàá, ó yẹ kó ti ṣe kéde, kó ti track wọn, kó ti kó mójú wọn léde. Bọ́n ṣe ṣe ti Chibok girls rèé, tó fún wọn lóyún, tó má rí wọn out títí dè ní ẹlẹ́nìyàn àrí wọn pé ṣé tí wàá fẹ́ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ah, ó ojú gbà mí tì, ojú gbà mí tì fún gbogbo àwọn governors wa, especially Governor Ṣèyí Mákindé. Ojú mà gbà mí tì fún ẹ o, ojú gbà mí tì fún ẹ seriously. Kí alàgbà Tinubu kó wò ó carefully, àwọn tó ń rìn corporate wọ̀nyí, kó jọ kó fàmì sí wọn lára, kó tètè ṣe kí ni, kó fàmì sí wọn lára ní kíákíá.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Mo dúpẹ́ lé ọwọ́ Ọlọ́run tí ó fi àkókò yìí rọ̀ wá lọ́rùn. I remain Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì. Wòlíì tí kò ní fìkan pé méjì, òun lèmi ń ṣe o. Mo fẹ́ fi ògo fún Ọlọ́run fún àwọn ohun tí à ń rí nowadays nínú ìrìn àjò ohun tí a gbẹ́kẹ̀lé tí a sì fẹ́ kó ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Irú Ẹkùn Security Network that was formed by Chief Dr. Sunday Adeyemo, aka Sunday Igboho. I so much appreciate his step and the step he has taken. Those are very good steps that are necessity. Láyé ìgbà yẹn, à ń ṣe vigilante ẹ̀, ṣùgbọ́n ó ti mú modernization wọ inú vigilante àti security network tí wọ́n gbé kalẹ̀ nísìn. Yeah, it's a good thing. Àwọn kan ní Sunday Igboho kàwé, kò kàwé, kò kàwé. He was referred to as a non-state actor. Yeah, ṣùgbọ́n you can see how it has played out at this juncture that Sunday Igboho ṣe kíni, ó deploy the use of drone to make his findings. Bẹ́ẹ̀ kẹ́ni kò kàwé, kò kàwé, kò kàwé. Ẹjọ́ ṣáàrí kan tó wọ́ ṣe kù tí ò ṣe tán. Bàbá tẹ̀ wá rí kan tó wọ́ ṣe tán díẹ̀ ni. Ẹ wo, òun ló ṣe yìí. Drone ló fi ń wá gbogbo èyí tí ṣàwọn kí ni agbésùmọ̀mí. Ohun tí mo lérò pé ó yẹ káwọn military wa ti ṣe nígbà tí mo jíṣẹ́ lọ́dún 2 sẹ́yìn pé káwọn wọ́ṣù ká lè gbàdúrà gidigidi, àwọn ọmọ Yorùbá, káwọn ológun wa, àwọn ọ̀gá ológun wa, kó má ṣe kíni, kó má gbàbọ̀dè fún wa. Òun ni wọ́n máa wọnú igbó yẹn, Ọ̀yọ́ National Park, ó mọ nìyẹn. Drone ló ń lò nínú aginjù yẹn láti make sure wípé wọ́n locate ibi tí àwọn ọmọ yìí wà tàbí ibi tí àwọn agbésùmọ̀mí wà. Ohun tó yẹ kí ológun ìjọba Nàìjíríà ti ṣe sẹ́yìn, òun lè rí yìí. Àwọn kan tẹ̀sẹ̀ pé ẹ nàláì nàláì, kò kàwé, kò kàwé, is an illiterate. Àtòhúnṣe àti àwọn bàbá yín an illiterate. Ta ló wà informed láàárín Ìgbòho àtàwọn bàbá tó bí yín sìn pẹ̀lú nǹkan tá à ń wọ̀ nílẹ̀ yìí? Àdúrà ni mo máa gbà yìí fún ètí ṣe ìrìn àjò yìí, because èmi ò wá láti ṣe kíni, láti compare the Irú Ẹkùn Security network tí Alàgbà Ìgbòho dá sílẹ̀, mi ṣetán láti compare ẹ̀ with the former military, Nigerian military system in confronting banditry and insurgency. The fact remains the same pé ó wà helpful fún èmi àti ẹ̀yin láti wà focus on principles than, I mean, rather than what, than personalities. Màá sọ àwọn point kọ̀ọ̀kan tí ìwé mímọ́ ṣe kí ni tó ní backing fún, kí èmi àti ẹ̀yin lè mọ̀ wípé ohun tí Alàgbà Sunday ṣe, ó wà ní ètí ṣe kí ni, ó wà ní ìbámu pẹ̀lú ohun tó yẹ kí ọmọlúwàbí àti ìjọba kan ṣe láti fi ṣe kí ni, láti fi safeguard life àwọn ènìyàn ní ìlú. Tó bá yẹ wípé báwa èèyàn ṣe ń wá ní yàjóyàjó ní ìjọba wa ń ṣe é, kò lè ṣe kí ni, kò lè dí ẹnu ọ̀dẹ̀dẹ̀ wa bó ṣe dé tán yìí. Àwọn èèyàn wa kẹrẹ bàbá kan bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Ohùn Ọlọ́run ti jáde several occasions fún wọn láti mọ̀ láti tẹ̀lé. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ ọkọ Alàgbà Sunday Igboho ní ti ṣe ìrìn àjò tó ń gbé yìí àti ìsísẹ̀ tó ń gbé yìí. So promptness and vigilance ó matter most nínú ètí ṣe kí ni láti fi protect ẹ̀mí àwọn ènìyàn nínú ètí ṣe orílẹ̀-èdè ayé. Tá a bá fẹ́ láti ṣe bí ìjọba wa ń ṣe fẹ́ láti ṣe yìí, tá a bá rí akíkanjú láàrin wa tó lè ṣe, kó dìde láti ṣe, láti mú kí ìdáàbòbò kó wá fún ètí ṣe ẹ̀mí àti dúkìá. Nehemiah chapter 4 verse 14, ó sọ nípa ẹ̀. Proverbs 24 verse 11, ó sọ nípa ẹ̀. Ní Nehemiah yẹn, ó ní fight for your brethren, your sons, your daughters, your wives and your houses. Ní Proverbs 24 verse 11, rescue those being led away to death, hold back those staggering towards slaughter. Òun lálàgbà Sunday Igboho ń ṣe yìí. Àwọn aláìmọ̀kan, àwọn tí ò lọ́pọlọ kan, wọ́n wá sọ wípé wọ́n ní kò kàwé, kò kàwé, he's a non-state actor. Ọ̀rọ̀ yẹn bí mi nínú púpọ̀ púpọ̀. Òun ló jẹ́ kí tún ṣe kí ni tí mo tún mú wá sí ètí ṣe kí ni ìwòrán yìí lẹ́nu yìí. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé bandit wọ̀lú, ó wọ̀lú wá, ó wá kó àwọn ọmọ nílé ìwé, ó kó àwọn tíṣà, ó débẹ̀, wọ́n bẹ́ ọrùn tíṣà dànù. Alákíkanjú kan wá dìde, Gideon ìgbà tí wá wá dìde, Mósè ìgbà tí wá wá dìde, olóyá, let's go. Ó ní irọ́ ni. Ezekiel 33 verse 6. Only the watchman is accountable if he sees danger and fails to warn the people. This is not even a warning. He what? He came and donated his life. Pé mò ń lọ láti lọ jà fún àwọn èèyàn wọ̀nyí, láti rescue wọn. Ah, ọmọ kan ní ẹ jàre. Sunday Adéyẹmọ, the chief. So gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń sọ pé it's a non state actor, ẹ jẹ́ ká wo nǹkan tẹ̀yin náà fẹ́ ṣe, ẹ̀yin aláìmọ̀kàmọ̀kà. Now, I want you to understand courage in the face of danger. Òun làwọn nǹkan tí ètí ṣe kí ni any effective security system requires. Wọ́n gbọ́dọ̀ ní courage láti sọ pé àwọn ready from time to time. Kì í ṣe ohun tá à ń rí ní ètí ṣe kí ni àárín àwọn ológun Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọmọ kan ní ẹ jàre bàbá mi Lórúkọ Ọlọ́run ọ̀gá ògo, a máa ju ọ ṣe. Joshua 1 verse 9, ó sọ nípa ẹ̀. Second Timothy chapter 1 verse 7, ó sọ nípa ẹ̀. Psalm 27 verse 1, ó sọ nípa ẹ̀. Ó ní, "Be strong and courageous, do not be afraid." Second Timothy chapter 1 verse 7, ó fẹsẹ̀ múlẹ̀ wípé, "For God has not given us a spirit of fear, but a power, love and self-control." Àwọn nǹkan wọ̀nyí òun lè rí ní ara alàgbà Sunday Igboho. Ó sì mú inú mi dùn to be part of him, either the devil likes it or not. I am part of you. You have my backing 100%. I am with you. Torí wípé leader must defend their people. Leaders in the government, they must protect the lives of their people. They must work with their people in the locality to expose and to deal precisely with those perpetrators. Nísìnyí, tí ò bá sí local vigilante, tí ò sí local security system ní locality, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ wípé àwọn tó wọlé wáyé àjèjì ni wọ́n? Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ wípé àwọn tó wọlé wáyé, báàgì tó ń gbé, wọ́n kó bọ̀ àti ètí ṣàdá sínú ẹ̀ àti ọkọ̀? Romans 13 verse 14, ó sọ tiẹ̀. Tẹ̀bálẹ̀ tó wá wò láti etí ṣe kíni, káwò láti ẹsẹ̀ kíní lọ dé ẹ̀kẹrin, ó sọ tiẹ̀. Psalm 82 verse 2, 3 and 4, ó sọ tiẹ̀. Wọ́n fi ìdí àwọn nǹkan tá a sọ wọ̀nyí, leadership must defend what their people. Ó fi dí wọn múlẹ̀. Ti Nàìjíríà ni mo rí tó jọ́tọ̀ gbọ́mọgbọ́mọ láyé àtijọ́, tó jẹ́ wípé tàbá mú wọn ṣe ló ń ká bòròbòrò, wọ́n wá di ẹni kíni, wọ́n wá di ẹni tó ṣe kíni, tó wá ń jẹ gàba lé wa lórí ní ilẹ̀ wa. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ jí, ẹ má sùn, torí pé ogun wà, ogun ti dé bodè. Bí mo ṣe sọ lọ́dún kejì sẹ́yìn nìyẹn, mo ní ogun ti dé bodè, ojú ló pẹ́ sí, ẹ má lérò pé irọ́ ni, ṣùgbọ́n tọ́lọ́run bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí. Kì í sọ kó má ṣẹ. Ó ti fi rán àwa àti rẹ̀, a sì ti sọ òun lè rí tó ṣẹlẹ̀ wọ̀nyí. Tó bá yẹ pé bá ṣe sọ tán ní gbogbo àṣẹ kínní tá a dìde lẹ́sẹ̀kẹsẹ̀ láti rí i pé we fight it to stand still, àwọn èèyàn máa rí i pé that place is a no-go area. Unfortunately, asùn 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 péye. Bẹ́ẹ̀ kẹ́ Yorùbá wípé ikú tó pojú gbà ẹni, òwe ló pa fún ni. Romans 13 verse 1 to 4, màá bá yín sọ̀rọ̀ nípa ẹ̀. Authorities are servants of God to punish wrongdoing. Psalm 82 verse 3 and 4. Defend the poor and fatherless. Deliver them from the hands of the wicked. Isaiah 1 verse 17. Seek justice. Justice, rebuke the oppressor. Defend the fatherless. Local security, local knowledge can aid security. Tí a bá dá gbogbo àwọn èèyàn sí iṣẹ́ tó bá jẹ́ àwọn tó jọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ṣetán láti defend ìlú wọn àtàwọn ènìyàn wọn, tí wọ́n bá ṣetán, a ní láti ṣe kíni, a láti fọwọ́ tì wọ́n lẹ́yìn, kì í ṣe ká máa discourage wọn. Proverbs 27 verse 23. Be diligent to know the state of your flocks. Bí ẹ̀yin èyí tí ṣàṣejọba, tí ẹ ò bá fa àwọn nǹkan wọ̀nyí sọ́kàn, ohun tó léwu ni. Ecclesiastes chapter 4 verse 9 to 10. Ìyẹn náà sọ pé two are better than one.
1 Corinthians 12 verse 21, ìyẹn náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Ó fi ẹsẹ̀ àwọn ọ̀rọ̀ wọn, ó fi múlẹ̀ wípé ohun tí alàgbà Sunday Ìgbòho ṣe, ohun tó wà lójú ńlá, tó wà lójú fò, tó bójú mu ni, tó bá ìgbà mu at this very present dispensation in Nigeria. So ohun tó gbọ́dọ̀ ṣe ni mo sì ṣe kí ni mo ṣe sàdánkátà fún wípé he did it accordingly. Kí Ọlọ́run ọ̀gá ògo kó túbọ̀ bá wa dúró tì wọ́n, kó wà lẹ́yìn wọn, kó wà níwájú wọn, ọ̀tún àtòsí wọn, kó jẹ́ èmi ní fún wọn. Justice must what? Must be guided by law and righteousness. Ọwọ́ ò lè sọ fún ojú pé mi bá ẹ ṣe, kò yẹ kí irú ẹ ṣẹlẹ̀. Tí Sunday Igboho bá ń lọ níwájú, àwọn ológun ń ṣe kí ni, ó yẹ kó tẹ̀lé wọn. Bó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ya ojo, ńgbà tó bá ti rí alákíkanjú tó ń lọ níwájú, ó yẹ kó ṣe kí ni, kó tẹ̀lé wọn. As I want to say kudos to them, those that have followed him, those that have brought about the drone and the searching they were doing. I say kudos to you all. By the grace of God, Ọlọ́run á jẹ́ kó máa ṣe é ṣe fún wa o. Ìwé Míkà orí 6 orí 8 sọ díẹ̀. Ó ní, "Do justice, love mercy and walk humbly with your God. Within this, you will be able to do things in perfection, to bring things into what? Into normalcy." Àlàáfíà lè wà ní ìlú. Kò ní sí ìrọ́kẹ̀kẹ̀, eré àti igbe ogun. Ohun wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀ o. Irú ẹ̀ ò ní sí. Ẹ wo bọ́n ṣe fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò ní ilẹ̀ náà tí lọ́hùn-ún. Bó tiẹ̀ jẹ́ pé Bíbélì sọ wípé ogun yóò bẹ́ jáde láti ètí ṣe ilẹ̀ north. Òun náà ló ti ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo sì lérò pé ó yẹ kí ìjọba kó look into it. Ó ti tàn títí wá fi dé ilẹ̀ wa níbí ń sìn. A dẹ̀ ti pariwo, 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 pariwo. Ṣùgbọ́n ń ṣe lẹ̀ ìgbà, ń ṣe lẹ̀ ìgbọ́, ń ṣe lẹ̀ ìṣe ohunkóhun lórí ẹ̀. Most especially our governors. Security vote of ₦4 billion tí ẹ ń gbà monthly is should be enough for you to what? To safeguard the life of every citizen of the state. Ẹ má bínú, ọ̀nà fún mi ti gbẹ ni, torí pé mi ò mọ bí tẹ́ dàbà tó wò yìí sí, mi ò mọ bí tẹ́ kọ́wọ́ náà lọ. You are the first security officer of the state. Oríṣiríṣi la wá ń gbọ́ lábẹ́lẹ̀ pé ẹ̀ ń sọ, ẹ̀ ń ṣe. Ẹ lọ ṣọ́ra yín o, gbogbo ẹ̀yin gómìnà pátápátá, tẹ́ bá fẹ́ kọ́wọ́ Ọlọ́run tó yín àti kó tẹ̀ yín, because Tinubu ò lè disburse kí ni security vote fún yín kẹ́ lọ fi jó, kẹ́ lọ fi jó gẹ̀lẹ́dẹ́, kẹ́ fi gbóbìnrin, kẹ́ fi ra lẹ́jọ́, kẹ́ rọ́kọ̀ bọ̀gìnì, kẹ́ fẹ̀mí àwọn ènìyàn kẹ́ fi wéwu. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. Mo gbọ́ wípé wọ́n ti kó àwọn ọmọ yẹn kúrò ní ètí ṣe National Park Ọ̀yọ́ pẹ̀lú helicopter. Mo gbọ́ tí màá sẹ́ sọ.
Day of June is today, 2026. Good morning, everyone. This is a very sad update, and I don't think that saying it on social media is going to change anything. But it is important we say it as it is. It is important that people know what is actually going on. And this is about the Oyo State students and teachers who were abducted from their school, who were kidnapped by these Islamic extremists. And after the whole deed and done, they demanded for Sharia, and at the end they said they did not demand for Sharia. Now, because of the controversies, the criticism that people started lashing upon them and their fellow Muslims, because we were feeling that these people are not talking enough because they like what these terrorists are doing. I was one of the people who are feeling like that, and I still feel like that. So the terrorists now lifted the children to Kaduna State and on ground some elders to Kaduna State.
My question remains this. In a country, forget about Tinubu now. Okay, Tinubu is not in this equation. Let me throw him away, even though he's the commander-in-chief. In a country where Christopher Musa is the defense chief, the minister of defense, the terrorists use helicopter to lift school children from Oyo State to Kaduna State. You are a minister of defense, right? So you don't know about helicopters flying in Nigeria. We are at war. You don't know the helicopters that terrorists are using or not. After airlifting the children, they use through the roads to carry some persons again, because there are many, to Kaduna State. I ask again, do you people really understand Nigeria? Do you people really know Nigeria? Do you people really know what is going on in Nigeria? No, do you really know? This thing I am telling you, people knows about this. This is not, oh, Okocha is saying something that nobody have. People knows what I'm talking about. But they will not talk about it. They knows. The terrorists enlifted these people. And, oh God. You see, there was a day military went to confront these people. Like, I can't imagine what happened that very day. I believe, this is an assumption, okay? I believe that before those military personnel approaches the terrorists, because they know their location when they were in Oyo State, even now in Kaduna State, they know their location. So when they were approaching, I believe insider called the terrorists, the military are approaching. Go after them first. That was why the military that went there could not do anything and they will defeat them. When the vigilante went to confront them,
Now, nígbà tẹ́ ẹ sọ wípé mo gbọ́ lẹ́nu Musa lọ́jọ́ nígbà tó sọ pé they have repented, and so òfin fàyè gbà pé tó bá repent, kó ń dá wọn padà sínú community, sínú society. Wọ́n mọ̀ wípé wọ́n finá sórí òrùlé. Ẹ̀mí ọ̀run sọ fún mi wípé kíní yìí ẹ̀tàn ni, ẹ̀tàn ni. It's a homework, groundwork ni. Ẹni tó gbébọn tó ti pa more than 56 people, tó ti pa more than 30 people, ó wá lọ ń ronú pìwàdà, ẹ wá reincorporate wọn into the society. Àwọn tó yẹ kẹ́ pé kó ṣe kí ni wọ́n pa ènìyàn, kó yẹ kẹ́ pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ lẹ́ẹ̀kó wọn padà. Ẹ wá mọ̀ wípé it's a homework ni wọ́n ṣe, homework ló ń ṣe láti lè dá ogun jà ìlú yìí ni. So tá a bá fẹ́nu pọ̀ síbì kan ká sọ ọ́, tógun yìí bá dé, tó bá dé, ah, Ọlọ́run á béèrè lọ́wọ́ gbogbo yín pátápátá, nítorí pé ohun tó yẹ ká ṣe nìyẹn nísìnyí. Ẹ lọ incorporate. Ṣebí kan ló bẹ́ ọrùn ọmọ ọlọ́mọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó wà infuriated, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ pa ọmọ yẹn dànù, ọmọ kékeré. Ṣebí repented Boko Haram ni. So kí alàgbà Tinubu kó wò ó carefully, àwọn tó ń reincorporate wọ̀nyí, kó jọ kó fàmì sí wọn lára, kó tètè ṣe kíni, kó fàmì sí wọn lára ní kíákíá. Wọ́n gbọ́dọ̀ fàmì sí wọn lára, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ohun tó yẹ ká ṣe nìyẹn o. Mi ní sọ ju bẹ̀yẹn lọ. Àwọn ọmọ yìí tí wọ́n kó lọ yìí sìn, tí ó bá ṣe ibi tá a ti ní ìjọba tí àwọn military ẹ gbọ́hùn sí ètí ṣe gbọ́rọ̀ sí ètí ṣe olórí orílẹ̀-èdè lẹ́nu, ó yẹ kó track àwọn ọmọ wọ̀nyí kó tó di pé wọ́n mú fún wọn ibi tó kó wọn lọ yìí pàápàá. Ó yẹ kó ti ṣe kéde, kó ti track wọn, kó ti kó mójú wọn léde. Bọ́n ṣe ṣe ti Chibok girls rèé, tó fún wọn lóyún, tó má rí wọn out títí dè ní ẹlẹ́nìyàn àárín wọn pé ṣé tí wàá fẹ́ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ah, ó ojú gbà mí tì, ojú gbà mí tì fún gbogbo àwọn governors wa, especially Governor Ṣèyí Mákindé. Ojú mà gbà mí tì fún ẹ o, ojú gbà mí tì fún ẹ seriously. Ìgbà tí Very Dark Man débẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n bá ṣe ń ṣẹnu náà, òun kọ́ ló kó wọn lọ yìí mọ́ ẹ lọ́wọ́ yìí. Kí ló fẹ́ ṣe lórí ẹ̀sìn? Ó wà ní abẹ́ àkàtà ẹ, ò lè jà. Ṣé Kaduna ló ti fẹ́ lọ jà ẹ́? Ọ̀rọ̀ ìlú yìí ní ìdàbójútó, ó ní serious àmójútó.
Alàgbà Sunday Igboho, thank you very much. God bless you. Bákan náà, Ọmọyẹlé Sowore, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, I've known you not today. You are my blood. Gbogbo injustices tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní ṣaláì mẹ́nubà wọ́n. Bọ́ba yóò bá rí tọ̀run wò yín. Ẹ ń rọ Ọmọyẹlé fún Sowore lágbára sí ni o, because he will never back down. Ẹni tọ́lọ́run rán níṣẹ́ ni, he will never back down. Mi ò tí ì gbọ́ rí, mi ò lè sí rí níbi tí kíni o, aláìṣòdodo tó ti borí òdodo kò ní wáyé. Èmi kò máa pàrọwà fún pé kó jọ kó calm down a little bit. He's ever ready. Ó ti gbé báàgì ẹ̀. Ọlọ́run ti mọ̀ pé definitely ọlọ́jọ́ yẹn ẹ máa gbé òun lọ sẹ́wọ̀n. Ó ti gbé báàgì ẹ̀ dání, ó ti kẹ́rù ẹrù ẹ̀ dání. Ah, ọmọ kan ó ṣe jàre, ọmọ kan tó gbúdọ̀ ṣojo, ṣùgbọ́n ìpa apagúnugún a gbúdọ̀ pa àkàlà bẹ́ẹ̀. Mo fẹ́ kí gbogbo yín mọ̀ pátápátá, ìpátá pagúnugún a ò gbúdọ̀ pa àkàlà bẹ́ẹ̀. It's from Ondo State. Àwọn kan ẹ ti pa wọ́n ṣáájú, a ṣe bí ẹni pé àárí wọn, ṣùgbọ́n ọ̀sánmọlúwẹ̀lẹ̀ pààyè ọdẹ, ọ̀sánmọlúwẹ̀lẹ̀ pààyè o ọdẹ, ọ̀sánmọlúwẹ̀lẹ̀ pààyè ọdẹ, ọ̀sánmọlúwẹ̀lẹ̀ pààyè o ọdẹ. Àtọ́jọ́ tẹ́tí ń pọ́nmọ́ ẹranko kéékèèké ó ti kọjá ó, ọ̀sánmọlúwẹ̀lẹ̀ pààyè o ọdẹ. Ẹni tó bá gbé kó gbé kó gbé jùlẹ̀, nítorí wípé tí a bá ṣí yín lójú ẹ̀mí, tá a ṣí yín ní iyì ẹ̀mí, ẹ mọ̀ wípé orí òdodo òun lọmọyẹlé Sowore wà o. Bí ẹ bá wá clap down on him, kò ń ṣòun nìkan lẹ́ clap down on him on òun nìkan kọ́ lẹ́ ń clap down on, ẹ ń clap down on gbogbo èyí tí ṣe kí ni free speech, freedom of speech ní Nàìjíríà, new democracy, òun lẹ́ clap down on. And two wrongs can never make a right. Ìyẹn ni màá fẹ́ kẹ́ ẹ mọ̀. Kò sí bí àìṣòdodo kan ṣe lè ṣe kí ni bó ṣe lè borí òdodo. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ lórí èyí tí sọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Ẹ̀yin èèyàn mi, kí n tó mú ohun gbogbo wá sí ibi ìpamọ́, I want to preach unity. Unity produces greater strength. My Bible emphasized that security challenges require cooperation. Security agencies and leaders a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Even the local champions and also the what? The hunters. Nínú èyí tí mo jẹ́ ìkan nínú wọn, we must what? We must prepare to make sure that we unleash these things that are ravaging us, that are tending to what? To deal with us decisively. Ecclesiastes chapter 4, lẹ́sẹ̀ 12, a cord of three strands is not quickly broken. Tí ọba, àwọn military, ìjòyè, local security, vigilante, gbogbo wa tá a bá fi ìmọ̀ ṣọ̀kan, kò sí bí àjèjì gòdògbò ṣe fẹ́ wà àárín wa tó máa rí wa pa, tó máa rí wa mú, tó máa rí wa ṣe léṣe o. Ó ní kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jẹ jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye orí tó sẹ̀lẹ̀ èrùgbọ̀n Nínú ọgbọ̀n Áárónì tó sọ sí etí aṣọ rẹ̀ bí èrè harmony, tó sọ sí etí aṣọ rẹ̀ bí èrè harmony. Ibẹ̀ lọ́lọ́run ti pèsè ìbùkún o, àtayọ̀ tí kò ní pẹ̀kun o. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn o, ká mú ohun gbogbo lókùnkúndùn. Ephesians 4 verse 3, ó ní, "Make every effort to keep the unity of the Spirit through the bond of peace." Ohun tí ìwé mímọ́ sọ nìyẹn o. Ẹ jẹ́ ká keep ẹ̀ intact kí àwọn àtọ̀húnrìn wá má rí ọ̀nà gbà láti wọ àárín wa, torí tá a bá fàyè yìí sílẹ̀, hey, ohun tó léwu ni o. Ní orúkọ Jésù Kristi, èmi àtẹ̀yin àní rí ìdààmú. Finally, God ultimately requires righteous watchmen and watchmen. That is God. Human security is important, but dependence upon God is the most important thing that you and I must work with, because that is indispensable. God bless you. In Jesus' name. Amen.
Yorùbá TV 247.